إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام والمستمعات الكريمات، السلام عليكم ورحمة الله وبركاته. أرجوكم الله Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ, òun náà ni Ọlọ́run ọba tí a dúpẹ́ fún. Àtọ́rà lékún ìkẹ́ Ọlọ́run ọba àti àánú Ọlọ́run ọba àti ìrajẹjẹ tán Ọlọ́run ọba fún aṣíwájú ẹ̀dá Annabi sallallahu alaihi wasallam àti aráalé Annabi sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run Ọba pẹ̀lú ìlànà Nabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ gbogbo al-qiyama. Eléyìí tí a ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ, òun náà ni ọ̀rọ̀ nípa at-tasawwufu wa sufiyya, al-fikru sufi fi dawi ash-sharihati al-mutahhara al-muqaddasa. Ìròrí àwọn onísúfí àti wípé kí ni a ń pè ní ìrìn ojú ọ̀nà súfí gangan, kí ni àgbọ́yé ìdá ń pè ní súfí. Eléyìí tí a ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ nìyẹn. Ọ̀rọ̀ tí a wá ń bá lọ ní abẹ́ agbárin yìí, òun náà ni ìrújú tí àwọn onísúfí tí wọ́n ń fọ́n káàkiri nípa ọ̀rọ̀ tí Sheikhul Islam Ibn Taymiyyah alayhi rahmatullah tí wọ́n sọ nípa àwọn onísúfí nínú Majmu'ul Fatawa. Òun ni a ń bá lọ láti àná tí a gbé ọ̀rọ̀ náà láti pìlẹ̀ láti lè jẹ́ kí a ní àgbọ́yé tí ó kún rẹ́rẹ́ nípa nǹkan tí Sheikhul Islam Ibn Taymiyyah alayhi rahmatullah tí wọ́n sọ nípa àwọn onísúfí.
Torí pé a ṣàlàyé lánàá wípé odidi mujalladu ẹyọ kan, odidi volume kan ní Sheikhul Islam Ibn Taymiyyah alayhi rahmatullah ni wọ́n fi sọ̀rọ̀ nípa àwọn onísúfí nínú Majmu' al-Fatawa. Wọ́n lo odidi mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá, volume 11 nínú Majmu' al-Fatawa, wọ́n fi sọ̀rọ̀ nípa àwọn tí a ń pè ní àwọn onísúfí yìí. Ẹni wá yọ àyọkà, ó yọ àyọkà nínú Majmu' al-Fatawa yìí láti lè sọ wípé àwọn onísúfí ń kọ́ o, a Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala ó sọ dáadáa nípa wọn. Àwọn gbé ọ̀rọ̀ náà látẹ̀yìn kó lè bá yé gbogbo àwọn èèyàn tí wọ́n tẹ́tí gbọ́ wa nǹkan tí Sheikhul Islam Ibn Taymiyyah alayhi rahmatullah alayhi salam wa barakatuh tó ń sọ nípa àwọn onísúfí. Eléyìí sì ní ìṣesí àwọn tí wọ́n jẹ́ òpùrọ́, àwọn atanijẹ nìyẹn. Wọ́n máa ń ṣe talbis, wọ́n máa ń da ọ̀rọ̀ rú mọ́ àwọn èèyàn lójú, wọ́n máa lú ọ̀rọ̀ papọ̀ fún àwọn èèyàn nítorí àti pèpè sí ọ̀nà ànú wọn. Ilé bá lọ́fà ló jẹ́ pé láti lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, a ń láti ṣàlàyé nǹkan tí Sheikhul Islam Ibn Taymiyyah sọ nípa àwọn oníṣúfí níwọ̀n bá ṣókí ká tó fẹ́ lójú, ká kọ́kọ́ sọ ìrújú àti ibi tó kà nínú Majmu' al-Fatawa. Now, a ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lánàá àwọn wo ni Ibn Taymiyyah gbà lérò pẹ̀lú àwọn onísúfí tó ń sọ̀rọ̀ nípa wọn, wípé òun sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ibi tí orúkọ yìí ti dìde ló ń sọ, kìí ṣe àwọn tí wọ́n lo àkídà yìí òun lòun ṣàlàyé, kìí ṣe àwọn tí wọ́n sá sábẹ́ orúkọ yìí láti gbé àkídà burúkú kan jáde nínú Islam òun lòun sọ, kìí ṣe àwọn tí ń sọ nìyẹn. Òun sọ ìpìlẹ̀ ibi tó kọ ẹ ti jáde, pé ó kọ yìí jáde láti ara àwọn ará Basra, àwọn ará Basra tó jẹ́ sí pé wọ́n gbajúmọ̀ pẹ̀lú az-zuhd wal-ibada, ìrí ayé sá àti ìgbájúmọ̀ ìsìn Ọlọ́run Ọba. Látara ìráyé sá wọn yìí, ó bá débi pé wọ́n máa wọ aṣọ tí wọ́n ṣe látara irun ẹran, aṣọ tí ó nípọn tí wọ́n ṣe látara irun ẹran ni wọ́n máa ń wọ̀. Nítorí pé aṣọ yìí ti wá jẹ́ aṣọ tí wọ́n ń wọ̀ nítorí pé ó jẹ́ àpẹẹrẹ pé wọ́n yẹpẹrẹ ayé, àwọn èèyàn wá ń pè wọ́n ní Súfí, ẹni tí ń wọ aṣọ tí wọ́n ṣe látara irun ẹran. Àwọn yìí wọ́n ní àkídà burúkú elé tí àwọn tí wọ́n padà ń lo orúkọ yìí padà ń gbé jáde yìí. Àwọn èèyàn kan ti padà sá sí abẹ́ orúkọ yìí. Wàlúù sàmùsùlùmí tó yẹ pé àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ń pè lórúkọ yìí, àwọn nǹkan tí àwọn ò gbé sí abẹ́ orúkọ yẹn, àbí àwọn nǹkan tí wọ́n gbájúmọ̀ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n kì í sọ, àwọn nǹkan tí wọ́n kì í ṣe, àwọn èèyàn kan ti sábẹ́ wọ abẹ́ orúkọ yìí. Láwọn aláburú èèyàn, àwọn alákìídà burúkú, àwọn tákìídà wọn ò dá, àwọn tí ìbádà wọn ò dá, wọ́n sábẹ́ wọ abẹ́ orúkọ yìí. Àwọn gangan náà gbajúmọ̀ pẹ̀lú orúkọ yìí. Àwọn ẹni ìsáájú yẹn gan, àwọn gangan fúnra wọn òpèrà wọn ní Súfí. Láwọn ará Basra wí tàbí wọ́n gbajúmọ̀ pẹ̀lú ìbádà àti zuhudu yìí, wọ́n pẹ̀lú àwọn bẹ́ẹ̀ kí wọ́n ṣàlàyé lánàá nígbà tí Ibn Taymiyyah ń ṣàlàyé pé látara aṣọ tí wọ́n máa ń wọ̀ láwọn èèyàn fi ń pè wọ́n ní orúkọ yẹn, nítorí pé wọ́n wọ aṣọ yẹn. Wọ́n pè wọ́n lórúkọ yẹn tó kọ́ wọ aṣọ tí wọ́n ṣe látara wọn. So àwọn èèyàn tó wá wọnú kọ̀tọ̀ríkọ̀ yìí, àwọn èèyàn tó wá wọnú orúkọ yìí gẹ́gẹ́ làwa ń ṣàlàyé. Kìí sàwọn ẹni ìpìlẹ̀ tó yẹ pé àwọn òtí ẹ̀sọ́ra wọn ló kọ nítorí ìṣesí tí wọ́n máa ń ṣe, nítorí aṣọ tí wọ́n wọ̀ làwọn èèyàn fi ń pè wọ́n bẹ́ẹ̀, kìí wọ́n ní àkídà kan. Kìí sàwọn èèyàn làwa ń sọ. Táwọn ilé tí bí bá fẹ́ máa ṣàlàyé nípa pé Súfí dà, wọ́n wà lọ máa múrù àwọn yóò wá. Ẹ̀yin ò sí sọ̀rọ̀ nípa Ahmadu Tijani, ẹ̀yin ò sọ̀rọ̀ nípa Ibrahim Niyas, àbí tọ̀ríkọ̀ wọn kẹ́yìn rìn ni.
Ẹwà lọ́mọ máa wọn èèyàn wá. Irú àwọn ọ̀rọ̀ yẹn wá Ibn Taymiyyah sọ bí àti wá ṣàlàyé. Ibn Taymiyyah wá bá dé tábá lọ́wọ́ page 17 lábádé lánàá ní mujalladu ẹlẹ́ẹ̀kọkànlá tá sọ ní page 17. Ó ní wa li ajli ma waqa'a fi kathirin minhum min al-ijtihad wa at-tanazu'i fihi. Wọ́n nítorí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá wí nínú ìgbìyànjú àti máa ṣe fàǹfà lórí ìṣègbìyànjú sórí ẹ̀sìn pé èmi ni máa ṣáájú rẹ, ìwọ ló ṣáájú mi, máa gbáwájú, ìwọ ló gbáwájú níbi ìgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run Ọba ní àwọn ìgbìyànjú tó lẹ́rìí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfàǹfà bẹ́ẹ̀ àti àwọn ìgbìyànjú tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn, tanaza'a an-nasu fi tariqihim, àwọn èèyàn wá ṣe fàǹfà nípa tọ̀ríkù wọn, àwọn èèyàn wá ṣe fàǹfà, àwọn èèyàn wá fi ojú oríṣiríṣi wọ́n fi wò wọ́n. Fata'ifatun dhammat as-sufiyyata wa tasawwuf wa alaykum salam. Àwọn tọ́ífà kan, àwọn ikọ̀ kan nínú àwọn èèyàn nínú àwọn olùmọ̀, dhammat as-sufiyyata wa tasawwuf, wọ́n bẹnu àtẹ́, wọ́n bú ìdán pè ní sùfíyà àti tasawwuf, wọ́n bú, wọ́n bẹnu àtẹ́ lù pé ìlànà tí ó dáa ni. Wa qalu, àfọwà Shaykhul Islam Ibn Taymiyyah sọ pé wọ́n sọ yí pé innahum mubtadi'una kharijuna 'ani sunnah, pé oníbídà ni wọ́n, ẹni tó jáde kó nù súnnà ni wọ́n. Àwọn tó ìfà kan sọ báyìí pé innahum mubtadi'una kharijuna 'ani sunnah, oníbídà ni wọ́n jẹ́, ẹni tó jáde kó nù súnnà ni wọ́n. Wa nuqila an ta'ifatin min al-a'imma fi dhalika min al-kalam ma huwa ma'rufun wa tabi'ahum ala dhalika tawa'ifun min ahli al-fiqh wal-kalam. Wọ́n gbé ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ apá kan nínú àwọn àìmà, àwọn aṣíwájú ẹ̀sìn. Wọ́n sì gbé àwọn ọ̀rọ̀ kan wá látọ̀dọ̀ wọn, àwọn ọ̀rọ̀ tó gbajúmọ̀ tí a mọ̀ tí wọ́n sọ nípa wọn yìí. Wọ́n ní àwọn apá kan nínú àwọn olùmọ̀ nípa fiqh àti kalam wọ́n tẹ̀lé wọn lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó ìfà kan nìyẹn. Wọ́n ní wa ta'ifatun ghalat fihim, àwọn ikọ̀ míì, àwọn ẹlòmíì wá sí àṣejù nípa àwọn onísúfí yìí. Wadda'u annahum afdalul khalq wa akmaluhum ba'da al-anbiya. Wọ́n ní wọ́n wá pé àpè mára wípé àwọn onísúfí yìí ni wọ́n dáa jù nínú àwọn ẹ̀dá, àwọn ni wọ́n lóore jù nínú àwọn ẹ̀dá, àwọn náà sì pé jùlọ lẹ́yìn àwọn ànábì Ọlọ́run Ọba. Wọ́n ní wa killa tarafay hadhihi al-umur dhamimun. Wọ́n ní àti kéní kejì ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àlámọ̀rí yìí, wọ́n lọ́rọ̀ tí ó dá ní méjèèjì. Was-sawab, ibi tẹ́ni tán wí wá kàrí, ibi tẹ́ni tán wí ká gangan ibẹ̀ mọ́wádé yìí. Was-sawab, Sheikhul Islam wá ní eléyìí tó correct, eléyìí tó ṣe déédé, eléyìí tó dúró déédé jùlọ nú ọ̀rọ̀, annahum mujtahidun, ó ní pé olùgbìyànjú ni wọ́n. Ibi tó kanu, annahum mujtahiduna fi ta'atillah, wọ́n jẹ́ olùgbìyànjú nínú ma tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba. Olùgbìyànjú ni wọ́n nínú ma tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba. A wá gbé ẹwà rí nǹkan tí Ibn Taymiyyah ń sọ clearly, ẹ̀rí two picture nǹkan tí Ibn Taymiyyah ń sọ láìpẹ́ yìí. Pé ṣé àwọn eléyìí báyìí ló ń bá wí, àbá àwọn ẹni àná tá sọ wípé wọ́n ní tọ̀rí kọ̀kan tí wọ́n rìn tán fi ń ṣe súfì wọn, wọ́n ní tọ̀rí kọ̀kan, wọ́n sì pera wọn bẹ́ẹ̀. Àwọn èèyàn ló pè wọ́n bẹ́ẹ̀ nítorí aṣọ tí wọ́n máa ń wọ̀, nítorí àti sáfáyé, aṣọ onírun tán máa ń wọ̀. Àwọn wọ̀nyí a mọ̀ wọ́n pẹ̀lú pé wọ́n máa ń sin Ọlọ́run Ọba ní ìsin náà tó lẹ́rìí, wọ́n sì máa ṣe zuhudu, wọ́n á máa wáṣọ tó ní ọ̀nà làwọn fi ń pè wọ́n bẹ́ẹ̀. Sáwọn yẹn ló ń bá wí ni Ibn Taymiyyah ń bá wí ni pé àwọn wọ̀nyí o, wípé olùgbìyànjú ni wọ́n nínú ìbádà, nínú ìtẹ̀lé t'Ọlọ́run Ọba, àbí àwọn tó yẹ sí wípé wọ́n ń tẹ̀lé tọ̀ríkọ̀ yìí? A ma ìyàtọ̀ nínú kan tí Ibn Taymiyyah sọ láìpẹ́ insha Allah. Wọ́n ní innahum mujtahiduna fi ta'ati Allahi, Wọ́n jẹ́ olùgbìyànjú nínú tẹ̀lé t'Ọlọ́run Ọba. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn táwa ń wí, wọ́n yé sí olùgbìyànjú nínú tẹ̀lé t'Ọlọ́run Ọba, olùgbìyànjú nínú bídíà ni wọ́n. Láwọn tí wọ́n tán padà ń lo orúkọ yìí, àwọn tán sásá bí orúkọ yìí tán gbé lójú gẹ́gẹ́ tán láwọn ni Súfí, àwọn ni Súfí. Àwọn wọ̀nyẹn wọ́n yé sí olùgbìyànjú nínú tẹ̀lé t'Ọlọ́run Ọba, olùgbìyànjú nínú bídíà ni wọ́n. Olùgbìyànjú ni wọ́n nínú lànà Ahmadu Tijani, kìí ṣe nínú lànà tànàbí sallallahu alaihi wasallam. Olùgbìyànjú ni wọ́n nínú lànà Abdul Qadir Jilani, kìí ṣe olùgbìyànjú nínú lànà súnà Nabi sallallahu alaihi wasallam. Naam. Kama ijtahada ghayruhum min ahli ta'ati Allahi, ẹni yẹ́bọ́ jẹ́ pé àwọn ẹlòmíì náà tó yàtọ̀ sí wọn náà, ẹyẹ bá wọn náà ṣe gbìyànjú nínú àwọn tán tẹ̀lé t'Ọlọ́run Ọba. Àwọn náà jẹ́ olùgbìyànjú nínú tẹ̀lé t'Ọlọ́run Ọba, ẹgẹ́ bí àwọn míì náà tó yàtọ̀ sí wọn nínú àwọn tó yẹ kí wọ́n jẹ́ olùtẹ̀lé t'Ọlọ́run Ọba, báwọn náà ṣe sì gbìyànjú. Fàfíhìmù sábìkul muqarrabu, ọ ń bẹ nínú wọn àwọn tó yẹ pé wọ́n ti gba wájú nínú àwọn tó yẹ pé wọ́n súnmọ́ Ọlọ́run Ọba, tó yẹ pé sáfù wájú ni wọ́n wà, as-sabiqul muqarrabu ni ẹn tó yẹ pé ó ti gba wájú nínú sí olóore, ó ti gba wájú nínú jẹ́ ni Ọlọ́run Ọba, nínú àwọn tọ́lọ́run Ọba nínú àwọn ẹni súnmọ́ Ọlọ́run Ọba ni. Bí hasabi jihadihi, ní ìbámu sí ìgbìyànjú rẹ̀ tó ṣe sínú ẹ̀sìn. Wà fíhimul muqtasidu, ó sì ń bẹ́nu wọn tó jẹ́ ìyọjọ́ àárín gọ̀gọ̀n, kò gbáwájú bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́yìn, kò gbáwájú bẹ́ẹ̀ ni kò gbẹ́yìn nínú gbìyànjú. Alladhi huwa min ahli al-yamin, òun náà nínú àwọn ìjọ apá ọ̀tún ló wà, bí ṣe ń kà tí ń dùn mọ́ nínú nìyẹn. Naam, ó fẹ́ tọ́dá, kò sì fẹ́ sí tọ́dá. Abu Salim lọ́fẹ́ tọ́dá. Wọ́n ní wà fi kullin mina sinifayni, wọ́n ní ẹni kejì nínú àwọn ẹ̀wọ̀n ìran méjèèjì táàkà yìí, man qad yajtahidu, ọ ń bẹ nínú wọn ẹni tí ó máa gbìyànjú, fa yukhti'u, tí ó sì ṣàìṣe mi gbìyànjú rẹ̀, tí ó máa gbìyànjú tí ó wá ṣe mistake. Wa fihi man yudhnibu fayatubu aw la yatub, ó sì ń bẹ́nu wọn tí ó máa ṣẹ̀ tí ó wá túbá àbí kò ní túbá, yẹn ni pé kò sí màsùmù nínú wọn, kò sẹ́ni tí ó tó kọjá àṣìṣe nínú wọn, nínú àwọn tá ń wí yìí tán jẹ́ ní rẹ̀ yìí. Ọ ń bẹ́nu wọn tí ó máa gbìyànjú tó pé ìgbìyànjú ò sì ní correct. Ọ ń bẹ́nu wọn tí ó máa ṣẹ̀ tí ó máa túbá àbí kò ní túbá. Wà minal muntasibina ilayhim, nínú àwọn tó wá ń jẹ́ orúkọ wọn tí wọ́n fi ra wọn tì sí àwọn ẹni àná yìí, àwọn wọ̀nyí gan ni wàhálà ẹwà máa wọ́n tí mìíràn tẹ́lẹ̀. Àwọn dáwà wí gan nù, àwọn tí ń lo orúkọ ẹjọ́ dáadáa, àwọn tí ń lo orúkọ àwọn tí ò sọ́ra wọn lórúkọ, àwọn tí ń lo orúkọ àwọn tí ò sọ́ra wọn ní orúkọ. Ṣẹ́ ọ̀nà gbé kalẹ̀ ní ẹ̀? So wọ́n ni àwọn táwọn wí yìí, wa minal muntasibina ilayhim man huwa zalimun li nafsihi, inú àwọn tí ń tẹ̀lé wọn tí ń fara wọn ti sọ́dọ̀ àwọn wọ̀nyí, àwọn tí ń sàbòsí fẹ́mi ara wọn bẹnu wọn. Asin li rabbihi, ẹni tí ń ṣe lọ́wọ́ bá. Wa qad intasaba ilayhim tawa'ifun min ahli al-bid'ah wa zandaqa, wọ́n ní àwọn ikọ̀ kan, àwọn ìjọ kan ní àwọn oníbídíà, àwọn àzándakọ̀ tí wọ́n lẹ́sìn ṣe, àwọn kèfèrí, wọ́n ti fira wọn ti sọ́dọ̀ àwọn wọ̀nyí. Walakin inda al-muhaqqiqina min ahli at-tasawwuf laysu minhum. Nígbàtí ó wà túbí ó nínú àmọ́lọ́dọ̀ àwọn tán máa kíkọ̀, Ibn Taymiyyah ṣe àwọn tán máa kíkọ̀, àwọn tán máa kíkọ̀ kọ́ àwọn tán máa bá tì nínú. Walakin inda al-muhaqqiqina min ahli tasawwuf, àmọ́lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹni pàápàá nínú ahli tasawwuf yìí, laysu minhum, àwọn tán wúyò sí lára wọn. Kalhallaj masalan, ó ní gẹ́bí irú Hallaj fún bí àpẹẹrẹ sí, kò sínú àwọn tán wí Hallaj ẹmọ́ kàkún wọn. Hallaj lánà Hallaj lẹ́yìn tí ń tẹ̀lé, ó ní Ahmadu Tijani ń tẹ̀lé, lánà Hallaj ni a padà ká lónìí. Mo ti sọ wípé pẹ̀lú gbọ́nà ọba ẹ fast track wa ni, àti ìfẹ́ dédé ọbí Tìjàníyà kankan tẹ́lẹ̀, àti ìfẹ́ dọ́dọ̀ Kọ̀dìríyà kankan, ṣùgbọ́n àti wá rí báyìí wípé àfi ká mọ́ ma báyìí, ká tètè mọ́ ma kó lè hàn sáwọn èèyàn àwọn wo ni àwọn tá ń pè ní Súfí. Ẹnìkan ò ní ṣe Súfí lásìkò tá wà yìí.
Àbíkọ́ sásá bẹ́ẹ̀, àbíkọ́ ìmọ̀ kó jẹ́ Tìjàníyù, àbíkọ́ jẹ́ Kọ̀dìríyù, àbíbẹ̀kọ́ ni, àbíkọ́ jẹ́ Jàfàríyù, àbíkọ́ jẹ́ Ṣàdìlíyù, kìí Ṣàdìlí ti bíbí o, kó jẹ́ Ṣàdìlíyù, àbíkọ́ jẹ́ Nàkṣìbàndíyù, àbíkọ́ jẹ́ Rùfàíyù, sá? Bàbá tó ní Tàkàbàndíyù, ṣe jẹ́ ẹ̀mẹ́gbọ́n yìí wà náà, àrùsíyù náà wà, àbíkọ́ jẹ́rú àwọn tá wí pé mò ń ṣe súfì èmì ọ̀wá rìn lánà wọn, ọ̀n tán ara rẹ ni ò ní súfì sínú ọba ní súfì sí orin lànà àwọn ẹni àná táwọn wí, àwọn tí àwọn bí Hallaj. Wọ́n ní Hallaj, fa'inna akthara mashayikh at-tariq ankaruhu wa akhrajuhu. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà olùmọ̀ nínú tọ̀ríkù yìí wọ́n tako Hallaj. Ẹ̀yin náà bọ́ sórí rédíò ní Hallaj èèyàn bú ní kágbọ́ tí èèyàn bá sínú àwọn ọmọlẹ́yìn Hallaj, ẹ bọ́ sórí rédíò ẹ sọ̀rọ̀ nípa Hallaj náà, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ ní bẹ́ẹ̀ bá sí bá ṣe pé òun lọ̀gá yín. Wọ́n ní wa akhrajuhu àni tọ̀ríkù, wọ́n yọ jáde kúrò nínú tọ̀ríkù yẹn, kò sínú tọ̀ríkù yẹn. Hallaj tá sọ yẹn bàbá lọ́kùnrin pòkí ọkùnrin tí máa ń sọ̀sọ̀ kúsọ yẹn. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni mithlu al-Junayd ibn Muhammad sayyidu Ta'ifa wa ghayruhu. Wọ́n ní àti irú bí Junayd yẹn, Junayd ibn Muhammad tó jẹ́ sayyidu Ta'ifa yìí, tó jẹ́ olórí àwọn Ta'ifa yìí àtàwọn míì tó yàtọ̀ sí. Kama dhakara dhalika al-Sheikh Abu Abdurrahman as-Sulami. Wọ́n gẹ́gẹ́ bí al-Sheikh Abu Abdurrahman as-Sulami tọ́kọ̀ Tabaqatu Sufiyya tí mo ti kà sí iwájú rí yẹn, ẹgbẹ́ bóyẹ ṣàlàyé. Òun yọ gbogbo àwọn eléyìí fóònù àwọn oláwọn eléyìí, àwọn zanadikọ̀ ni wọ́n, àwọn zanadikọ̀, àwọn kèfèrí làwọn eléyìí, ó yọ wọ́n jáde straight away. Ibn Taymiyyah náà ní bọ́rọ̀ bọ̀ tó ní wọ́n yí Súfí o. Wọ́n ni wa dhakarahu al-Hafiz Abu Bakr al-Khatib fi tarikh Baghdad. Al-Khatib al-Baghdadi Abu Bakr, al-Hafiz Abu Bakr al-Khatib al-Baghdadi nínú tarikh Baghdad, wọ́n láwọn náà mention ọ̀rọ̀ yìí. Fahadha aslu tasawuf. Sheikhul Islam ní eléyìí báyìí ní ìpìlẹ̀ tasawuf. Fahadha aslu tasawuf, eléyìí ní ìpìlẹ̀ àtasawuf. Bí ìpìlẹ̀ wọn ṣe rí nìyẹn. Ibn Taymiyyah wọ́n kọ̀ntínú ọ̀rọ̀ yẹn lọ. Ibn Taymiyyah ń kọ̀ntínú ọ̀rọ̀ yẹn lọ débi tí Ibn Taymiyyah ti wá ń sọ̀rọ̀ nípa wípé Ibn Taymiyyah wá pé àwọn ní Súfí sọ́nà mẹ́ta. Ó ní thumma innahu ba'da dhalika tasha'aba wa tanawwa'a. Ó ní lẹ́yìn àwọn lẹ́yìn ìpìlẹ̀ tá ń sọ yìí, tasha'aba, Súfí wá pẹ̀kalẹ̀ lóríṣiríṣi, wa tanawwa'a, wọ́n pín sí oníranran, wa sarat as-sufiyyatu thalathata asnafin. Wọ́n ní Súfí wá di ìpín mẹ́ta, wọ́n padà ya sọ́nà mẹ́ta. Wọ́n lákọ̀ọ́kọ́ sufiyatul haqa'iq, àwọn sùfíyà títí sùfí gagagagan tàwọn ẹni ìpìlẹ̀ tá sọ yẹn. Wa sufiyatul arzak, àti àwọn sùfíyà wàjẹ̀ mú. Wa sufiyatul rasm, àti sufiyatul rasm. Wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá jẹ́ lọ sí ibi eléyìí tó wọ́n fẹ́ gbọ́ pé àwọn súfí wọ́n ní súfí mẹ́ta ni ó láwọn kan bẹ̀ tó pé sufiyatul haqa'iq ni wọ́n, àwọn súfí gẹ́gẹ́ pàápàá tó jẹ́ súfí òdodo. Sọ pé yìí létí tí ó fẹ́ gbọ́ ìwà àwọn olórùpọ̀ dá inú wọn ni wọ́n rò pọ̀ wà. Àwọ̀ bóyá Ibn Taymiyyah àkà ọ sínú àbí ò sínú wọn sì mẹ́jà àkà wọn tí àwọn oníkó bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, àwọn tí ń kó sẹ́sẹ́ sọ ńláńlá wọn, mẹ́jà àkà àwọn yóò tí ń gbọ́ mọ́tò bẹ̀m̀bẹ̀. Wọ́n sọ pé ò sí lára wọn, àbí kódà kọ́ bá yára wọn lọ́wà ó lò sí lára wọn. Àwọn yìí tí eléyìí tó fẹ́ sọ pọ̀ wà mẹ́rin gẹjá wò. Náà Ibn Taymiyyah ó ní wàsálìtù gbà tó ń sọ̀rọ̀ nípa àwọn táwọn wí, ó ní Ó ní fa inna hadha azizun wa akthar ó bá wa aktharu ahli al-haqa'iq la yattasifuna bi luzum al-khawaniq walakin yashtartu fihim thalathatu shurutin. Ó wá ní àwọn sufiyatul haqa'iq yìí, àwọn májẹ̀mú mẹ́ta kan ní ń bẹ lára tí wọn fẹ́ni tó bá fẹ́ wà nínú wọn. Àwọn májẹ̀mú mẹ́ta ilẹ̀ ni ẹ gbọ́dọ̀ mójútó. Ó rí ó dálù súnà nísìn. Ó ní májẹ̀mú mẹ́ta, lakin yashtartu fihim thalathatu shurutin. Ahaduha, alákọ̀ọ́kọ́, al-adalatu shar'iyya, wọ́n jẹ́ ni tí ó dúó dédé nù ṣẹ̀ríà. Al-adalatu ash-shar'iyyatu, alákọ̀ọ́kọ́ májẹ̀mú ni al-adalatu shar'iyya. Kí ni Ibn Taymiyyah gbà lérò? Ó ní bí haythu yu'adduna al-fara'id, lábala wípé gbogbo àwọn ọ̀ranyàn Ọlọ́run bá ní ó máa pé lára wọn. Sọ pé wọ́n ti bá ti ẹ débi wípé bẹ́yàn bá ti bá sẹ́ ẹ̀sú fi débì kan, ìrun ọ̀dọ́ yàrá lórí ẹ̀mọ́. Ibn Taymiyyah ní ò sínú àwọn táwọn wí. Àwọn táwọn wí ọ̀ranyàn wọ́n mọ̀ sí kíni? Yu'adduna al-fara'id, nínú al-adalatu shar'iyya nìyẹn. Ká jẹ́ ni tí ó jẹ́ ẹni tó dúó déédé, ẹni sàn nínú ṣẹ̀ríà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Wa yajtanibuna al-maharima, wọ́n sì ní máa mutí, wọ́n ní fẹ́ níyàwó mẹ́rin lọ, wọ́n sì ní máa gbogbo tọ́lọ̀ ọba ọba fẹ́, wọ́n ní máa jẹrẹ lẹ́dẹ̀ kan ní kankan náà lọ́wọ́ àtẹran màálù. Gbogbo àwọn al-maharim, wọ́n ní máa gbọ́ orin. Wa yajtanibuna al-maharima, wọ́n sì ní máa ṣe záwí. Wa yajtanibuna al-maharima, wọ́n ní máa pàtẹ̀síbà orí tó ń tọrọ rẹ̀ bọ̀ báyìí. Wa yajtanibuna al-maharima, wọ́n ní máa ṣe mọ́lídù, wọ́n ní máa ṣe mọ́lídù o. Wa yajtanibuna al-maharima, wọ́n ní máa fa hammu sakaku wallahu yasu. Wa yajtanibuna al-maharima, wọ́n ní máa ka fátíà tí wọ́n ti lù, Ayatul Kursi ìtẹ́ ti lù tẹ́ti ṣe dọ́rùbù ẹ̀, wọ́n ní máa ká gbóró àwọn nǹkan báyẹn torí pé ìkàkùkà ní àlìjẹ̀nú ló wà ń bẹ̀. Èdèkéde ní kọjọ Lárúbáwá, kọjọ Chinese, kọjọ kọjẹ̀dẹ́ Pakistan, kọjọ àwọn èdè tí ò sí gbọ́, àwọn èdè àlìjẹ̀nú. Àti ìgbà táwọn Kírísítẹ́nì bá ń fèdè fọ̀, nígbà táwọn Kírísítẹ́nì bá ń fèdè fọ̀, àbí kí ni tí ma bá ń falájù ìsáàtù bá ń falájù ìsáàtù láwọn ma bá ń falájù o. Tán bá ṣe dọ́rùbù Ayatul Kursi nínú àwọn kan tí ó gbé wá nù bá ń falájù, bá ń falájù. Ẹ ti bọ̀ rí èdè wónú nígbà pàwọn Kírísítẹ́nì bá ń rí tán bá ń fèdè fọ̀, wọ́n ní máa ṣe gbúrú àwọn gádà sọ yìí. Wàsáni, ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ṣùrútù wọn ni pé àtàádúbú bí àdábì alì tariq, wọ́n máa lo ẹ̀kọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni àná lójú tọ̀ríkọ̀ yẹn. Wàhíyà àdábù ṣẹ̀ríyà, òun gan sí ní ẹ̀kọ́ ṣẹ̀ríyà. Àwẹ̀ wọn ò ní jálétí, irùngbọ̀n wọn báyìí bí ó ṣe tó bí ó ṣe pọ̀ rẹ̀, ṣòkòtò wọn, wọn sì ní máa kúnlẹ̀ tó láwọn tọ̀wọ́ èkúnlẹ̀ bí tó bá ti ń kó, bí tó bá ti ń kó wọ́n sì ní wàláhì wọn ní máa ṣe záwí. Àwọn bàbá wa gan, Ọlọ́run ó jẹ́ kó dá fáwọn bàbá wa, wọ́n kí wọn ní tíra ni wọ́n ní ẹ̀sìn pọ̀nlẹ̀ tayọ záwí. Wàláhì, àwọn bàbá gan jọ tó ń gbẹ́sìn dé, wọ́n ní pé ẹ̀sìn kẹ́sìn lẹ̀sìn záwí. Wọ́n ní ẹ̀sìn pọ̀nlẹ̀ agbọ́njú báyìí lẹ́nu àwọn bàbá ni pé ẹ̀sìn pọ̀nlẹ̀ tayọ kí ni o, àbí ọ̀nà bàbá ní eré ìtẹ́gbẹ́ wá gan ẹ̀ àti ìdíje tán ẹ̀wà ń gbé záwí wá, ẹ̀sìn pọ̀nlẹ̀ tayọ záwí. Kéwú dá bá lẹ́nu àwọn bàbá nù, kéwú dáadáa ọ̀sáàsì ní kọ́ídà ni, wàláhì kọ́ídà tó lálùbáríkà ni, kọ́ídà dáadáa ni. Àbáwọn oníjúwì ẹ̀fẹ́ gbọ́ kọ́ídà wọn. Àwọn bàbá ló sì wí, ẹ̀yin náà takà àwọn àgbàlagbà ní ẹ̀ bá ti gbá wọlé, ẹ̀ ń takà àwọn àgbàlagbà tó lẹ́ mọ́ bẹ́ẹ̀ tí láyẹ̀ pọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà lórí elé tó sì lẹ́rìn wọn mójútó yìí. Orí báyìí nìsín wàhíyà kọ́ mọ́ bà wá dàrú mọ́ yín lójú, wọn ní àtàádùbù bí àdábì àlì tọ̀rí tó kẹ mọ́ bà wá sọ pé àgbẹ̀ gbọ́yé pé kí náà ń pè ní àtàádùbù bí àdábì àlì tọ̀rí. Ibn Taymiyyah wá sọ pé wàhíyà àdábù ṣẹ̀ríyàtù, àwọn àdábù ṣẹ̀ríyà, àwọn ẹ̀kọ́ ṣẹ̀ríyà kẹ máa lò.
Ìmọ̀ ṣẹ̀ríà ẹ pa ìmọ̀ àkíkọ̀tì, ìmọ̀ àkíkọ̀tì ń tago ṣẹ̀ríà yẹn. Ìmọ̀ bá sì ní ẹ̀ ní máa lo àwọn àdábù ṣẹ̀ríyà lẹ́mọ̀ tẹ̀lé. Ìmọ̀ lọ́yìí làwọn yíò ń ké ìmọ̀ ṣe ilmù ṣẹ̀ríà nù. Inú àkíkọ̀ gan ni mọ́. Ibn Taymiyyah ní òun kọ́. Aládànàdán ni yíò ẹ̀ sínú àwọn tán wí sọ̀nkún dádù súnà nù. Ìta ìta ń pè ọ sí gan láti jọ Ibn Taymiyyah ń pè ọ sí èdè tó lè yí ọ ní wífún àwọn èdè tó lè yí ọ, èdè tó lè gbọ́yé. Naam, fi ghalibil awqat, ní gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò wọn, ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò wọn, àsìkò tó wọ́n máa lò báyìí fún àwọn nǹkan míì tí è ṣe tó jẹ́ nǹkan yí ọmọ kéré. Wa amma al-adabu al-bid'iyya al-wad'iyya fala yultafatu ilayha. Wọ́n ní àmáwọn àdábù bídíà, ẹ̀rí nǹkan Ibn Taymiyyah, Ibn Taymiyyah tí wọ́n máa wà sí ṣe báyìí. Ó gbé ó tì wọ́n síwájú, ọba yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn, ó gbé wọn sínú mọ́tò tí ò ní bírèkì. Ẹ̀rí nǹkan, wàláhì èdè tó gbọ́yé jẹ́ mọ̀ pé èdè tó gbọ́yé nù pé súfí lẹ́fẹ́ ṣe, ẹ́ ṣe súfí àwọn ẹni àná ṣẹ́ṣẹ́ ẹ̀ ní ṣe mídíà dé, ẹ̀ ní ṣe mọ́lídù dé, Isra wal Miraj ẹ̀ ní ṣe, ẹ̀kìní kan à ń pẹ́bọ̀ Amadu Tijani mọ́lídù ti Ibrahim Niyas. Àwọn tí ìmọ̀ ní àyàwó wọ́n tún bá dé ní mọ́lídù Ibrahim Niyas náà.
Ọ̀gá rẹ̀ gan wò sí.
Ti Amadu Tijani gan wà sí àbí wọ́n wá kóra wọn bọ̀ láti ilẹ̀ Haúsá àti ọkọ̀já ilẹ̀ Haúsá gan, gbogbo àwọn bí Mali, bí Senegal, gbogbo wọ́n ṣe mọ́lídù ta ni Ibrahim Niyas. Wọ́n ṣe tàbúbákìrì o, àbọ́n ṣe tàbúbákìrì wọ́n bí òun àbí bẹ́ẹ̀ bí tẹ́gbọ̀n pé kódà Ànábì gan wọ́n rọ́jú ni. Àwọn àmà Ibrahim Niyas nǹkan kan pàtàkì lọ́dọ̀ wọn jà Ànábì lọ. Kò yí bá ní sí tó bá kàn fẹ́ parọ́ tàyín lékù. Wọ́n ni wa amma al-adabul bid'iyya, amma al-adabul bid'iyya, wa amma al-adabul bid'iyya al-wad'iyya fala yultafatu ilayha. Àwọn ẹ̀kọ́ àwọn àdábù bídà eléyìí tó gbé kalẹ̀, àníwò wọn níwòye sí yẹn nínú àwọn ṣùrútù wọn nìyẹn. Wàsálìtù, ẹlẹ́ẹ̀kẹta náà mẹ́jẹ̀má wọ̀nyí, alla yakuna ahaduhum mutamassikan bi fuduli dunya, pé ẹnìkan nù wọn ò ní jẹ́ni tí ó máa dìrọ̀ mọ́ àwọn nǹkan tó lékún, àwọn nǹkan tó ṣẹ́kù nù gbádùn ayé. Ìyẹn ni pé tó bá ti mú dèdè tí ó fi gbáyé tán, gbogbo tó bá lékún kò ní bá wọn lò ó. Tó bá ti mú dèdè aṣọ tí ó máa wọ̀ tí ò fi ní ní òhò, aṣọ rẹ̀ lè má ju mẹ́ta lọ. Wọ́n lọ takora wọn. Àwọn eléyìí ó kó sẹ́ láti wọ́n kò yẹ sí aṣọ agbádá látòkè délẹ̀ ní ẹfẹ́ lè má rí original aṣọ nínú ogun wọ́n fi kó sẹ́ sí gbogbo ẹ̀. Wọ́n wọ́n fọ́ sẹ́gẹ̀ ẹ̀gẹ́ lásọ yọ gẹ́tọ̀ bá yọ́ lè máa bẹ́yàn lọ́wọ́. Àwọn tẹ́lẹ̀ ànákọ̀hún tán bá ti mú dèdè aṣọ tí ó tó wọn gbáyé, dèdè aṣọ tí ó bo òhó wọn, yọ máa mádé, àmọ́ kò ní jù bá nìna lọ. Tán bá ti mú dèdè bàtà tí ò ní jẹ́ ká fẹsẹ̀ rìn, dèdè fìlà tí ò ní jẹ́ ká kà sí rílẹ̀, kò yẹ bá ní sí yìí. Gbogbo dèdè oúnjẹ tí wọ́n jẹ lásán tára ó fi dúó, àwọn mọ́tò kan sì ti tó, mọ́tò kan ó sì ti tó, kìí ṣe pé dandan ní kọ́ wọ́n. Wọ́n bá ti rí bí Volkswagen, rí ìjàpá yẹrí mẹ́tọ́, òyí ó ti tó wọ́n láti máa gbé wọn lọ, kọ́ ti máa gbé wọn bọ̀. Ẹ́ tó bá ti rí gbogbo àwọn nǹkan báwọn, pé ìjọkadà lòkú ọ̀pàmí ọ̀pàmí kan náà ni wọ́n rí, kẹ́lá ti máa gbé wọn lọ, kọ́ máa gbé wọn bọ̀. Kí ṣe báwọn ọmọ wá mọ́tò ọmọ jíìpù, ọmọ kìíní kan tó máa lo escort. Nígbà tí wọ́n bọ̀ wá lọ ní escort bí táwọn escort tí lẹ́gbà tí gómìnà bá wá ń bọ̀ nǹkan torí Ọlọ́run. Àwọn escort wọ́n máa tẹ̀lé ẹ́ ọ̀tọ̀ lílé tó gòǹgò gbé, ọ̀tọ̀ lílé tọ́kì ó gbé. Ẹ̀dàkùn ní gbogbo kí ní gbogbo àwọn pàtìpàtì báyìí? Àwọn wọ̀nyí ò ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti mú dèdè tí ó tó wọ́n gbáyé, wọ́n ṣe kí ni? Alla yakuna ahaduhum mutamassikan bi fuduli dunya. Gbogbo àwọn nǹkan míì tí ó bá ń lékún, tó bá ń lékún, tó bá ti yàtọ̀ sí in tí ó tó ní gbé ayé yẹn tó jẹ́ necessity ilé ayé yẹn, àwọn ò ní gbà mú wọn ní wọn ní máa lò yẹn.
Fa amma man kana jamma'an lil mal, àmẹ́gbẹ́ wáyé pé owó lòun máa ń kójọ ń tiẹ̀, jamma'an lil mal, ká máa kówó jọ, ká máa kówó jọ, aw kana ghayra mutakhalliq bil akhlaq al mahmuda, àbí kò ní àwọn ìwà tó dá lọ́wọ́, àwọn ìwà burúkú, àwọn ọ̀rọ̀ jákujàku ní máa ń jáde lẹ́nu rẹ̀, wala yata'addabu bil adabi shar'iyya, àbí àwọn ẹ̀kọ́ ṣẹ̀ríà kò sí lára tí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ Islam, aw kana fasiqan, àbọ́jẹ́ pò kí bí à ń fẹ́yàwó mẹ́jọ, bí à ń fẹ́yàwó 11, bí ká máa kírun, bí ká máa mutí, bí ká máa bú àwọn èèyàn lọ́yàn, kí a máa bú àwọn, kí wòlíì máa bú àwọn èèyàn lọ́yàn, ó lóun yà lìjẹnú rẹ̀ ní tọ̀hún ní òmú gbajú fún pé bàbá àgbà àyà kí tọ̀hún máa kí èèyàn máa bú yàn lọ́yàn sáàmà wòlíì ọ̀fà, òun máa bú ọ̀yàn tí ẹni. Gbogbo àwọn ìwà pálapàla bí à ń ṣeré yẹpẹ̀, bí àwọn oníkà, bí à ń jọ arúnà sọ̀láńjọ́ ìyàwó ẹni. Wàláì mọ̀ fọ́nà bàbúrà inú mọ́tò ni mo ti gbọ́ láti mọ̀lẹ́tẹ́dẹ́ yí báyìí. Yẹ̀kánà àbá wa tí máa ń ṣe wá àti tó wọ́n máa ń lòun. Banuna banu abna'ina. Ẹjì máa wá sí mẹ́síbọ̀. Ẹ̀tí máa. Ẹ̀yin gbọ́ wà sí ẹ̀yin máa ní máa di. Wá sí wọn ni mo gbọ́ láti wọ́n wá ń sọ kàrámọ̀ wòlí ọ̀fà. Wọ́n ní bàbá máa ń ṣeré ìyẹ̀pẹ̀. Mo bá wà láìwẹ́ jẹ́ wílẹ̀ mo jẹ́ káwọ́ lé bí ọlọ́mọdé bírù jámì lọ́mọ. Kí yẹn dàgbà tó wà kọ́ máa ṣeré ìyẹ̀pẹ̀. Ohun tó ìsáàjẹ́ ti sọ́rí náà pé mẹ́yàn bá gbà pé jámì wòlíì ni, ó dáa nǹkan bẹ́ẹ̀ náà kó bírù ẹ̀ká lọ́mọ. Ìsáàjẹ́ ẹ̀sọ́ bẹ́ẹ̀ àfẹ́ ẹ̀sọ́ bẹ́ẹ̀. Ìsáàjẹ́ láwọn sọ bẹ́ẹ̀ rí. Kíyàn kankan lábẹ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi ní irú ẹ̀ lákọ̀ọ́bí. Lóòrí bóò sì fi sàkọ́bí, irú ẹ̀kan ta mí lọ́rẹ́ nú ọmọ. Nígbà tí èèyàn bá dago láti bí tó dédé bí, tó dé ago láti bí tó dédé bí, ọwọ́ sẹ́ẹ̀sì kú wá sẹ́gbẹ́ ọ̀tún, ọwọ́ sọ́ọ̀sì kú dúdú sẹ́gbẹ́ òsì, sílípọ́ọ̀sì lẹ́gbẹ́ ọ̀tún, sándà lẹ́gbẹ́ òsì. Ó sì tó ka gbogbo ọmọ níka, ó sì gbọ́ ọmọ náà ń ṣe lọ sílé ọba. Ẹ dákun, sọ gbádùn. Sọ gbádùn. Èròjà wèrè ní òpé débẹ̀ ń ta fi mọ̀ pé wèrè ni. Irinṣẹ́ wèrè mí, wèrè mí ò ní irinṣẹ́ tó bá ń ta gbà pé wèrè ni. Ọlọ́ọ̀bó ṣàánú wa, ó jọ bí ẹ̀rí ni kìí sí ẹ̀ní wàláhì. Àwọn táwọn èèyàn ń pè ní wòlíì nù. Àwọn wòlíì nù. Ẹwà máa ń gbà tí bàbá wa ń bọ̀rọ̀ lọ. Bàbá wa bá dé wípé níjọ́ tí bàbá lọ́fà, ọpẹ́ kó tó fẹ́yàwó, ọpẹ́ kó tó fẹ́yàwó. Níjọ́ tí wà fẹ́yàwó, wọ́n wà ń lé wọ́n sí ìyàwó lọ, bàbá wa wọ níkà. Ọmọ ìyẹn ẹ̀rín rẹ̀ pọ̀ bà. Ó ní bàbá lọ bí ìdí ọ̀rọ̀ burúkú tó ní ẹ̀rẹ́. Aláì ọ̀rọ̀ tó síríọ̀sì yìí. Torí lè yìí báyìí nǹkan ìmọ̀ ní ìjọ ìyàwó ẹni kí ẹwọ níkà. Bàbá wọ níkà. Ẹgbẹ́ kí ni bàbá wá ṣe? Bàbá wá jáde ńlé lọ sọ́jà. Lọ́fà náà ni o. Àwọn èèyàn wọ́n wà bàbá pé bàbá ń kọ̀, bàbá ń kọ̀. Gbà tí wọ́n wá bàbá lọ sọ́jà, wọ́n bá bàbá ibi títí ńlá gùn tí ń ju arúnà sọ̀lá. Wàláì, inú kíṣẹ̀tì náà kúkú sọ sí. Wàláì, bàbá wá ń ju arúnà sọ̀lá ní ńlá gùn, ní ń kó mọ́lẹ̀. Bàbá lọ́fà, bàbá ń kó mọ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wá pé kí ló dé? Ó ní, à, ẹjẹ́ ń ju arúnà sọ̀lá. Ẹ̀mọ̀gbẹ́ni tí ìbànújẹ́ máa ń bẹ láàrẹ̀ ọba rí mi báyìí, ìbànújẹ́ rẹ̀ yóò sì gbẹ̀dànù. Mú nílẹ̀ ni ìran wèrè ń dòwò lọ́jà kò sí bí lọ́mọ ni. Bí ẹ bá rí wèrè tí bá ń pàfọ́ mú tó tọ́ wà láyé ara yóò sì bànújẹ́. Ìbànújẹ́ máa ń bẹ láàrẹ̀ yóò sì dúpẹ́ mọ́rán pé Ọlọ́run, tèmi tún sẹ́ pẹ́rẹ́. Èyàn padà sí pẹ̀lú arápọ̀ Ọlọ́run, mo ṣe ohun èmi tí ẹ̀rọ pé tèmi tó èmi kan mo rí. Nǹkan rẹ̀ ló pé aláì. Akọ́ ẹ̀kọ́ Islam kan. Wàláì, èèmọ́ ń bẹ̀rù lànà súbí ní parọ́sà ní wàláì. Ṣé rí àwọn àzùkárù tẹ́yìn ṣe òun fún èsì bá lọ́dọ̀ súbí o. Wọ́n gbé wá fún yín ní tẹ́bà máa fà. Bàbá àtọ̀fà ń ná fún ní Yá Latif. Ẹ̀dá Yá Latif pé Ọlọ́run tó wá sáyẹn kan lẹ́sà pẹ̀lú gbogbo yìí ẹ̀gbọ́dọ̀ fa Yá Latif bóun sí fa o. Àfi kẹ́ lọ gbàṣẹ Yá Latif lọ́dọ̀ rẹ̀, ayé tó lọ gbàṣẹ. Mọ̀mọ̀dáràn, ọlọ́mọdé sàgbá kan, ayé tó lọ gbàṣẹ Yá Latif lọ́dọ̀ rẹ̀, wàláì. Ẹ rò pé kiri ni, kìí ṣe pé ń fa Yá Latif pẹ́pẹ̀pẹ́ o. Tẹ́ bá fa Yá Latif débi tó lámì, wọ́n gbà yí pé wọ́n sì bìlíbẹ̀ pé Wọ́n sì gbà pé máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé tẹ́ bá fa yálà tí ìbùdé nìkan, bàbá orí ọ̀fọ́ yọ sí yín. Yóò yọ sí yín, yóò challenge yín pé ta ló fún ọ ní yọ̀ǹda kọmọ fàǹkan tó ń fà wọn. Sọ́ra rẹ o, èyí tó ń wọ́ lọ́hun ó ti ń jagbára rẹ lọ o. Toró òun ni wọ́n fún láṣìírí, òun ló ní àṣírí yá Latif. Ẹ̀dàkùn yẹ́ tó máa ní àṣírí yá Latif. Ustaz, wàláì, àwọn ẹ̀sìn tí àgbákún ẹ̀sìn, wàláì. Ẹ̀rí Súfí kọjá gbogbo ilé ìtànkàn wí fún yín, tànkàn tàn yín ẹ̀rọ. Tán bá tàn ọwọ́ tán ló tó mọ́, ọwá lè mọ́ sí padà mọ́. Tán bá tàn wọ́n mọ́ ní ẹ aláìláìlá náà là ń ṣe, kìní kan là ń ṣe, bá jí ṣe láìláìlá lẹ́ ń ṣe, bá tí ṣe nù. Bá tí ṣe nù, ẹbá náà bí ṣe ṣe nù. Ẹ̀ẹ̀kan lè dá nǹkankan mú, àti wípé iṣẹ́ tẹ́nìkan bá ń sà, iṣẹ́ tẹ́nìkan bá ń sà tí bá ń jẹ́ fún, má rò pé ìwọ náà lè sá o. Ọlọ́run ni ó gbé tiẹ̀ wá fún ọ, wọ́n ẹ̀ṣẹ̀ gbé wá fún wọn ni pé eléyìí ni wọ́n máa sà tó fi rí kíní. Wọ́n sì fún ọ ní àdàdí tó wọ́n sà. Wọ́n fún ọ ní àdàdí tiẹ̀. Kò yí báyìí nísìnyí. Ó sì bá débì kan débi pé ọmọ ríra ẹ ní àwọn álàmù míì, torí pé ó padà kúrò níbi ọmọ ríra ẹ láwọn àgbáyé mi. Ìròrí ni o. Ìròrí ni o. Wà kàn sáré pé spiritually. Orí báyìí nísìnyí, sọ ọlọ́ọ̀bà ní kẹlọ́sànú ọba rẹ̀ níbòmídé náà eléyìí báyìí wọ́n ní yọ́ ma ẹwọ́n lẹ́nu tó bá jẹ́ sí pé kana ghayra mutakhalliqin bil akhlaqil mahmuda, àwọn àwà tí ó dá, wọ́n ní kò jẹ́ni tí wà tó dá, wala yata'addab bil adabi shar'iyya aw kana fasiqan, àbí kò sí àwọn ẹ̀kọ́ Islam lára rẹ̀, kò lẹ́kọ̀ọ́ Islam, aw kana fasiqan, àbọ́jẹ́ kò kí, fa innahu la yastahiqqu dhalika, wọ́n ní kò sínú àwọn tán wí. Kò yí bá ní sí yìí, wọ́n ní kò sínú àwọn tán wí. Ẹ dákun, ẹ wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ṣùrútù mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣé tí Ibn Taymiyyah ń describe yìí, ṣé ń tó wà lára àwọn eléyìí rẹ̀? Ṣé ẹ̀tẹ́ tí wọ́n àwọn, ṣé ìlànà ṣẹ̀ríà ni wọ́n tẹ̀lé? Kí la fi mẹ́lànà ṣẹ̀ríà? Alkitabu wa sunna. Ọlọ́run wí, Ànábì wí. Kódà bó ṣe ìbádà, ìbádà tó ṣe ó gbọ́dọ̀ wà recommended látọ̀dọ̀ Ọlọ́run bá ti tànábì sallallahu alaihi wasallam. Ìbádà ẹgbọ́ gbọ́dọ̀ wà recommended náà. Ẹlẹ́ẹ̀kejì ní pé bó ṣe wá ṣe ìbádà yẹn, ó gbọ́dọ̀ wà demonstrated. Ó gbọ́dọ̀ wà demonstrated by Ànábì sallallahu alaihi wasallam. Kìí ṣe pé wà kẹ́ mú ìbádà kan tó kún ọ lójú, wà bẹ̀rẹ̀ sí máa mú, wà dẹ̀ máa ṣe lójú ọ̀nà tó yẹ pé ò rí Ànábì kó sí bẹ̀ pẹ̀lú ẹ̀. Kò bá lórí ìwọ fẹ́ pọ̀ nísìn lọ ni. Ta ń yanṣẹ́ fún ẹ? Ta ló ní pé ìlànà tó máa rìn nìyẹn, ìlànà tánàbì táwọn sàhábà rìn? Ìjọ rẹ̀ yìí rí láyé tánàbì wọlé khalwa? Wọ́n ní Ànábì máa lọ sí gáàrù Hira, máa lọ sí gáàrù Hira. Ṣé ìgbà yẹn sánàbì tí ìdòjíṣẹ́? Ṣé Ànábì tí ìdòjíṣẹ́ ń gbà wọn? Gbogbo tánàbì bá ti ṣe, tó bá ṣe síwájú kó tó dòjíṣẹ́, kìí ṣe Ìsìláàmù. Àbí usaz kó lè yí ń ṣe báyìí náà ti máa ṣe bí ìgbà tí ẹ̀rí wà pé ẹ̀gbálẹ̀ kí ó kọjá, ìtí máa ń dùn nínú. Ìyá àwọn ẹ̀rí táwọn oníkí wọ́n mú wá fún wọn rẹ̀ o. Ìyá ìbá dẹ́bì náà máa lọ́nà gáàrù Hira, tí wá lọ ń fa nǹkan bẹ̀ ní kí ní ń fa? Ọya. Gbogbo tánàbí Ànábì wọnú gọ́rù ìlà kò sí tọ́kàn Islam pẹ̀lú yẹn. Ìtàn lásán ni wọ́n kàn sọ ọ̀tàn bá nàbí tó lè gbé sí ayé rẹ̀ ní Islam ò tí ìdé ń gbà yẹn. Ókè, láti yọ tí wọ́n ti wá sọ Islam kalẹ̀ fún Ànábì, ogúnrò ẹ̀nú gárù ìlà mọ́. Ọya, mẹ́rin wá pé níjọ́ tí Islam ti tọ́ ti padà gbé Islam lé Ànábì lọ́wọ́, ó tún wọnú gárù ìlera, kí ní lọ sí ń bẹ́? Ó túnmọ̀ sí pé lẹ́yìn gẹ́ ò sínú iṣẹ́ Ìsìlámù ní, tó bá ipọ́ wọnú iṣẹ́ Ìsìlámù lẹ́yìn ìgbà tó wọ́n Ànábì dé lójíṣẹ́ tán, kò bá tún máa padà sínú iṣẹ́ síwájú kí Ìsìlámù tó jẹ́nu, kò sínú sẹ́sìn. Eléyìí tánàbí bá ti ń ṣe lẹ́yìn tán fi rán lójíṣẹ́ Ọlọ́run bá tán fi Ìsìlámù rán, tán fún ní Ìsìlámù ìgbà yẹn, òun gangan náà ń pè ní Ìsìlámù. Òun gangan náà ń pè ní Ìsìlámù, àbí? Kíyàn wá sọ wípé nísìnyí, ọjọ́ orí tó yẹ kí a máa fẹ́yàwó 25 years ní, ká ní kí ló dé? Ó ní tó pàdé fẹ́yàwó ní age 25 years. A ní ṣe 25 years, àbẹ́bì ti jòdí sẹ́gbà wọn. Àbọ́sọfọ́ pé láàrẹ̀ ẹ̀sìn ní wà. Gbogbo àwọn nǹkan tí ò tí, àwọn nǹkan tẹ́sí ò tí ìṣe kí ẹ máa mẹ́rin bí yùn. Ẹ̀dàkùn, sẹ́yìn lẹ̀ rí pé nǹkan kan wà ní Islam? Ẹ̀dàkùn, bó láti máa wúrú táwọn èèyàn máa wúrú báyìí náà? Níbo lẹ ti rí rí láyé pánẹ́bí wá Lukú mọ́lé? Àbánà ìbẹ̀rẹ̀ sí máa fa kìíní kan, níbo ní wà ayé gbogbo yún tí ẹ̀ ti wà? Ó láyé gbogbo yún ti wà tẹ́sìn pọ̀ tá ń tá tẹ̀sẹ̀ ká.
Kí wọ́n kan wá lọ wọn iṣẹ́ kan fúnra rẹ̀ kọmọ wá fà, kọ́ wá fà, kọ́ wá sọ yíò di tí wọ́n tó wọ́n máa sí iṣẹ́ tó wọ́n máa ṣe ń ti ẹ̀rù iṣẹ́ tán yàn fún un tí ó máa ṣe nù. Kọ̀ wá gbọ́dọ̀ dá dúó àgbà tó bá tó gbé mi wá, wọ́n tó gbé wá ní. Àwọn èṣù ní gbé kìíní ìwá ẹ̀ mọ́ ní àwọn èṣù ní kò yí bá ní sí yìí. Now, ọ̀rọ̀ tí Ibn Taymiyyah sọ nìyẹn. Ìwọ tó fẹ́ gbọ́rọ̀ Ibn Taymiyyah, tó rò pé Ibn Taymiyyah ń sọpọ̀ tẹ̀yìn ní Súfí, ọ̀rọ̀ ẹ̀ lọ́gbọ́n sọ pé wo bí tí wọ́n kàrí sọ pé wọ́n gbé láti bẹ̀rẹ̀ bí tẹ́mì tí ká òsì kádé bí wọ́n kàdé yìí, àyọkà àyọkà lásán, ọkà gé ọ̀rọ̀ lórí oge nídìí, ọwá mú àárín ọwá bí wọ́n fi ń tara rẹ̀. Fẹ́yàn bá ti ẹ̀wà parọ́ Ibn Taymiyyah lọ àparọ́ mọ́. Tó ẹ́pá àwọn alùsùnà lọ tíra rẹ̀ fún náà ni tó wọ́n tẹ́gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tẹ́ẹ̀ká irú tíra Ibn Taymiyyah lọ àparọ́ mọ́, ò wá rí rọ́pa. Tó ẹ́ pé kódà tíra àwọn oníṣúfí gọ̀ pamọ́ sí alùsùnà bèèlé tíra alùsùnà kò yí bá nísìn. So Ọlọ́run bó ṣàánú wa. Ní ẹ̀nà wọn bá àsìkò tó kù, ẹjá wá bẹ̀rẹ̀ sí fèsì ìtàn pè ní tọ̀ríkọ̀ báyìí. Ká mọ̀ nǹkan tí wọ́n ń pè ní tọ̀ríkọ̀ gan, ká lè mọ̀ in tí ń bẹ nínú kíní ìgàn, torí in tó ma ṣàlàyé wọ́n kà máa fi tàwọn èèyàn. Ẹ ṣàlàyé àwọn nǹkan tí ń bẹnu tọ̀ríkọ̀, àwọn nǹkan yìí tá ń sọ pé kíní yìí, eléyìí báyìí kúfùrù ni, eléyìí kúfùrù ni. Ẹ ṣàlàyé àwọn yẹn. Ẹ gbọ́dọ̀ ṣàlàyé àwọn yẹn ni pé á ìtàn ṣe ní súfì rẹ̀ wò wá ṣàlàyé àhámù. Èyàn kan mú tọ́pìkì lónìí pé ìta fẹ́ ṣàlàyé lónìí o, àhámù sàkákù Allahu yasu, wá púrúfù ẹ̀. Ṣàlàyé bó ṣe wà nù ṣẹ̀ríà àti bó ṣe jẹ́ pé zikiru tí Ọlọ́run bá tànẹ́bì ní inú ayà bí tọ́ bá wà náà Al-Kùránì pé ẹ máa fa àhámù sàkákù Allahu yasu. Náà kàlẹ̀ gidi ni wọ́n fọ́lọ́ bàbúrà lọ́dọ̀ àwọn Tìjàníyà o. Àhámù sàkákù tó bá fà dáadáa, tó bá fà pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, ó di wòlíì o. Ó di wòlíì sí lọ́mọ wo kí hàn yìí. Wàláhì mọ́ fọ́lọ́ bàbúrà ìsìn lọ́mọ wo kí hàn yìí. Tó bá jí fà dáadáa pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, májẹ̀mú àhámù sàkákù, ó ní májẹ̀mú o. Rẹ̀ pọ́kàn ọkà abọ́lé àhámù sàkákù àhámù Allahu yasu, ó ní májẹ̀mú. Tó bá wá fà wọ́n sọ fún wọn pé á ẹni ti di wòlíì torí pé ó fà sírí àhámù sàkákù Allahu yasu pẹ̀lú májẹ̀mú rẹ̀. Kò tí yẹ bá ń ṣe yìí. So ẹ bèèrè dáadáa lọ́dọ̀ àwọn tí máa ń di wòlíì náà àwọn lójú ọ̀nà yìí. So gbogbo àwọn nǹkan yìí, ẹ ṣàlàyé tí ń jẹ́ ọ̀pá fáwọn èèyàn, ẹ ṣàlàyé ọ̀pá, kí náà ń pè lọ́pàá?
Abẹ́ lọ́pàá.
Àbẹ́ ẹ̀ lọ́pàá ni. Nígbàtí ẹ̀ máa dá màlúù, ẹ ṣàlàyé ọ̀pá, kẹsàn tẹ́ ń fọ́ pàṣẹ pé ọ̀pá tẹ́ ń fà, ẹ ṣàlàyé rẹ̀. Ẹ bọ́ tẹ́ ṣàlàyé ṣe fí iṣẹ́ ńlá nù àrí. Ẹ bá ẹ ṣàlàyé ṣe fí lórí rédíò náà. Ẹ lè ṣàlàyé gbogbo àwọn èèyàn ni. Ẹ ṣàlàyé tẹ́rbíyà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ ṣàlàyé ẹ̀. Gbogbo yẹn àṣírí ni. Ẹni tó bá ṣe rí yóò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀bẹ́ẹ̀ tó tọ́ láwọn nǹkan tá ń wí, yóò mọ̀ pé áá àwọn alùsùnà yìí ilé wọ́n láti rí wọn. Pé bá ń ṣe yìí, ẹ má jà tàwọn èèyàn, má jà tanra wa jẹ, ẹjá ṣe súnnà, ẹjá ṣe súnnà tó mọ́kànga. Kò bá ní sí, ẹjá tẹ̀lé lànà tànàbí sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ìlànà kílànà yìí ẹjá gbélẹ̀, ẹjá gbé fẹ̀nú lẹ̀. Gbogbo àwọn èèyàn ẹjá pàtí ìdànà táwọn sàhábà ọmọ tánàbí sallallahu alaihi wasallam òṣì. Ẹgbọ́n kan tí Ahmadu Tijani sọ ní kẹ́lẹ̀ bá wọn pé ìlànà yìí àwọn sàhábà ọmọ nínú Jawahirul Ma'ani. Bàtà Ahmadu Tijani ń sọ̀rọ̀ nípa Salatul Fatih, Ahmadu Tijani wá jẹ́ kó yé pé Ànábì sallallahu alaihi wasallam mọ́ tọ́jú Salatul Fatih pamọ́ fóun ni. Ó ní kò fi mẹ́ni kankan, nítorí pé kò sẹ́ni kankan tí làákàyè rẹ̀ lè gbé àyàfò Ahmadu Tijani. So Ànábì sallallahu alaihi wasallam gan ó fi pamọ́. Ẹ̀mọ́ ọ̀rọ̀ tí ẹjẹ́ nǹkan bí tí sọ bẹ́ẹ̀, ẹ̀mọ̀rọ̀ burúkú tí Ahmadu Tijani sọ ni. Yẹn ni wípé Annabi sallallahu alaihi wasallam takwaya ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik wa in lam taf'al fama ballaghta risalatahu wallahu ya'simuka minan nas. Annabi takwaya yẹn torí pé Annabi Ọlọ́run bá lékẹ́lá ní ya ayyuhar Rasul, apèrè òjíṣẹ́ tààrán sáwọn èèyàn, Balligh ma unzila ilayka min rabbika. Nǹkan tí wọ́n sọ kalẹ̀ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run Ọba rẹ̀, ẹ̀sìn Islam, mú dógóngó jẹ́ pé fa'in lam taf'al, lọ́nà tó bá lọ ṣe bẹ́ẹ̀, fa'in lam taf'al fama ballaghta risalata, tó bá ṣe báyìí, ó jíṣẹ́ Ọlọ́run bá pé o, wallahu ya'simuka minan nas. Mọ́ wá bẹ̀rù pé àwọn èèyàn fàbúrú kan, àwọn èèyàn sí ọ ní sùtà, àwọn Ọlọ́run bá sọ, Ọlọ́run bó protect ẹkùn bí àbúrú àwọn fi wọ́n lẹ̀ fọ́lọ́run, iṣẹ́ tọ́lọ́run nìyẹn. Fílẹ̀ fọ́lọ́run bá, ìwọ máa jíṣẹ́ lọ, pa pé wọ́n pa wọ́n sí wọ́n sí ọ́n ṣùtá sí àwọn Ọlọ́run bá lánìyàn iṣẹ́ tàwọn Ọlọ́run ní ká protect yẹ. Ahmadu Tijani wá jẹ́ kó yọ wípé Ànábì Ọlọ́run ọba, Ànábì kọ̀kọ̀kọ̀ pé àdéhùn Ọlọ́run yìí, nítorí pé ó fi nǹkan kan pamọ́ fún òun tí ó jẹ́ ń jẹ́ báwọn sàhábà, tánàbí gan ọ̀sà, tánàbí gan ló ń gbà tó wà ní ayé òun rèé. Nínú Jawahirul Ma'ani, ó ní Ahmadu Tijani sọ wípé inna hadha al-wirda, sẹ́rí wírìdí tá ń ṣe yìí, wírìdí tá ń ṣe yìí, iddakharahu Rasulullahi sallallahu alaihi wasallam li, Ànábì fi pamọ́ fún mi ni, wa lam yu'allimuhu li ahadin min ashabihi, Ànábì ọ̀kọ́ ìkẹ́kàn náà sàábé rẹ̀. Ànábì fi pamọ́ fún òun kọ̀kọ́ àbá mi ní ìjẹ́ ní ọ̀sọ́ bẹ́ ẹ̀ bá sọ bẹ́ẹ̀ kó wí o, torí jíra Ibn Taymiyyah kí n kà mọ́ o, Jawahirul Ma'ani ni mò ń ká o.
Àgbàtíra Tìjàníyà nù.
Wàláhì àgbàtíra Tìjàníyà nù. Àgbàtíra Tìjàníyà ni ẹ. Bí Sahih Bukhari lè jẹ́ àgbàtíra alùsúnnà, àgbàtíra tí wọ́n rí. Lam yu'allimhu li ahadin min ashabihi. Ó wá ń bọ̀rọ̀ yẹn lọ tí tó sọ wípé li ilmihi sallallahu alaihi wasallam bi ta'khiri waqtihi. Tó rípa Nabi sallallahu alaihi wasallam mọ̀ wípé àsìkò tí àwọn wírìdí yọ wà kò tí tó, àsìkò yẹn ẹ̀yìn ni ó wà nígbà tó ń bá dé. Tó rán Nábì máa bẹ́ẹ̀ ni òjé kọ́kọ́ ní kankan. Bákan náà, wa adami wujudi man yuzhiru Allahu ala yadayhi. Àti ipá Nabi sallallahu alaihi wasallam mọ̀ wípé kò sí ẹni náà tó tó kí Ọlọ́run bá lè gẹ́lá kó gbé kìíní ìjáde látọwọ́ rẹ̀, pé kò tí ẹni náà ò tí dé. Ẹni tó tó ipò pé kọ́lọ́run bá lè gẹ́lá kó gbé kìíní ìjáde látọwọ́ rẹ̀ ò tí dé. Ànábì máa bẹ́ẹ̀ ni òjé kọ́kọ́ ẹnìkan ló dé kó fi pamọ́ fóun. Kò yé báyìí nísìn. Ahmadu Tijani sọ báyìí nínú Jawahirul Ma'ani. Eléyìí báyìí ọ̀rọ̀ burúkú gbáà ni. Ọ̀rọ̀ burúkú gbáà òun náà lọ̀rọ̀ tí ó sọ yìí. Nítorí pé ó fi kìtìmán, ó fi ìfi iṣẹ́ Ọlọ́run Ọba pamọ́, ó fi ìsìsọ́dà Nabi sallallahu alaihi wasallam. Ara tó tún pè nírọ̀ again, al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati, pẹ́sì ti parí. Ẹgbọ́n ìjà rẹ̀ tí ó ti parí ò kẹ́kẹ́ bẹ́ẹ̀ kánẹ́bí fi pamọ́ o. Lásìkò rẹ̀ tí tó tó pọ̀wò tí dé ní ó fi nǹkan pamọ́ sẹ́, àbá rẹ̀ ṣe kọ́ ní wírìdí tó ń ṣe wá tó ló fi pamọ́ fún ọ. Bí bá jí sẹ́sì ẹ̀yìn náà ajẹ́pẹ́ ìgbà pé rẹ̀gbẹ̀ nu. Ìrégbè ni àbí? Wírìdí sẹ́rẹ̀gbè ni. Àbẹ́sìn lọ́dọ̀ yín, ẹ̀sìn ni ànẹ́bí ọ̀wá jẹ́ ń sẹ́. Ẹ ṣàlàyé léyìí. Ibẹ̀lẹ̀ nímọ̀ ni. Ẹ pé wúwo àwọn ọmọ ẹ tí ẹ mọ́ ń pè kọ́ lọ dìfẹ́ndì rọ́hun. Ẹkúkú láwọn ọmọdé mọ́ ń pè tẹ́ ní tẹ́ rán lọ Cairo ká lọ kẹ́kọ̀ọ́. Ẹni ká fẹ́ kọ́ Cairo ká lọ wá yí eléyìí kárí kan yìí. Ẹyí. Ẹkún ẹgbẹ́ bẹ́ẹ̀ yí à ní dákẹ́. Èmi là ń kà yìí. Ẹyí, ẹyí náà. Ẹ gbọ́dọ̀ ṣàlàyé léyìí ní tí máa ń dùn mínú ẹpa àwọn àpàgbà àwọn eléyìí tí ẹ̀yìn tí rí kò sí kìkẹ́ tí mẹ́rẹ̀ láìláìláìláì máa tàwọn èèyàn tó ní yẹn dùn gbọ́ létí. Ẹ má máa tàwọn èèyàn máa ṣàlàyé gbogbo eléyìí pé òótọ́ ni. Torí pé àbí tí ẹ bá ti ṣètọ́ ẹni rọ́ ni. Ẹ sọ pé ẹ àbá Ahmadu Tijani sí wí ni. Wà láìkọ́ kọ́ mi pè tọ́gbà lẹ́yìn ètò, ọgbà yá láyé pè lẹ́yìn ètò, wà láìkọ́ fọ́ àbúrà. Kọ́ọ̀lù ọmọ wọlé mọ́ ní pé ìwọ mẹ́ ojú sofó, wọ́n mẹ́ ojú sofó, wà láì. A bá parí program tẹ́lú rédíò báyìí, ìsáàsù èpè. Ìyá láyé èpè. Èyí ò sì ra wá. Èyí ò ra wá. Pé báyìí nísìnyí. So, ìwọ náà kò tiẹ̀ sọ bẹ́ẹ̀ wò pé ẹ àbáwa Ahmadu Tijani wọn wí lè dáadáa. Ìtọ́ ni wọ́n wí ọmọ wọn wí dá. Kó gbègbè lẹ́yìn ètò. So, wọ́n nílé ṣàlàyé irú àwọn eléyìí. Wọ́n nílé ṣàlàyé rẹ̀. Naam. Anábì, ẹ jẹ́ kí wá fi hadith yàwó Aisha parí ẹ̀. Hadith wà ní Bukhari àti Muslim.
Aisha ní nǹkan mẹ́ta kan bẹ, man haddathakum bihinna, ẹni tó bá fi lè wúrù nǹkan mẹ́ta yẹn fún yín, tẹ́ bá fi lè gbọ́ lẹ́nu ẹ̀, faqad a'zama ala Allahi al-firya, ó ti dá àdáparọ́ tó tóbi, irọ́ ńláńlá lọ́pàá mọ́ Ọlọ́run yẹn. Àdápa àdágbélẹ̀hún rọ́ tó tóbi lọ́pàá mọ́ Ọlọ́run yẹn. Aisha ní man haddathakum anna Muhammadan katama shay'an mimma umira bi tablighihi faqad a'zama ala Allahi al-firya. Ẹni tó bá sọ fún yín pé Ànábì gbé pamọ́ nínú àwọn nǹkan kan tí wọ́n pa láṣẹ pé kó jẹ́ ń tẹ́fàlì ọmọ kó sì jẹ́ pé ó wá gbé pamọ́ fún ẹnìkan tí ó padà dé lẹ́yìn, irọ́ ńláńlá lọ́pamọ́ Ọlọ́run yẹn o. Amadu Tijani dá àdáparọ́ ńláńlá mọ́ Ọlọ́run. Amadu Tijani wókè hàn, ó sì hun irọ́ ńláńlá. Amadu Tijani ọmọ bẹ̀rù Ọlọ́run, ó parọ́ mẹ́yàn tó pamọ́ Ọlọ́run, ọparọ́ mà nẹ́bí ò tó pamọ́ Ọlọ́run tó dà nẹ́bí. Ìyàwó Aisha ló sọ bẹ́ẹ̀ nínú hadith tó Bukhari àti Muslim gbà wá pé man haddathakum anna Muhammadan katama shay'an mimma umira bi tablighihi faqad a'zama ala Allahi al-firya. Kò yíra ní sí ẹ ṣàlàyé eré ìtawí pẹ̀lú hadith yẹn, ibi ìlàdó sí lálẹ́ inshallah. Ààrẹ bẹ̀rẹ̀ lé gbogbo eléyìí to start with, àfi bẹ̀rẹ̀ ni, intro ni, ó ṣeun. Kò yíra àfi bẹ̀rẹ̀ introduction ni, preamble ni gbogbo eléyìí, ìfára ni. Kò yí báyìí nísìn, àwa bẹ̀rẹ̀ sí máa wàgbò rẹ̀ jáde báyìí kẹ́lẹ̀ bá mọ́ kan tán tí ń bẹnu tọ̀ríkọ̀ Tìjàníyà. Kò yí báyìí nísìn, àti bí tasawufu in generality lẹ̀ á padà padà síbẹ̀ inshallah. Ṣùgbọ́n àwọn Tìjàníyà yìí wọ́n kàn wá lówó. Àwọn Tìjàníyà yìí pè wá níjà. Àwọn Tìjàníyà yìí ṣe bí ẹni páwọn ọmọ kéwúṣẹ́. Àwọn Tìjàníyà yìí ṣe bí ẹni páwọn lẹ́rìí. Àbí ká fi hàn wọ́n pé kàtàkàtà ni wọ́n sọ. Ẹ jókòó ara yín jẹ́ súnnà kọjá tí yẹn tako. Àṣírí súnnà tí bá ṣe ń bẹ lọ́wọ́ yẹn tú síta. Báwà tí ń tú àṣírí Tìjàníyà yìí, ẹ tú àṣírí súnnà tí bá bẹ dákun ẹ tí ẹ tú sáyé. Nígbà tí sínú láti rí kankan, ọyẹ tú bọ́ bá àṣírí rẹ̀ tí bá ń bẹ lọ́wọ́ yín pé súnnà. Ẹ pé Muhammadu Abdul Wahhab ọbẹ̀ nìkan sùn, ọya tú jáde kọ́ kárí. Parọ́, wọ́n náà ti ẹ̀ parọ́. Sọ tí Muhammadu Abdul Wahhab sọ. Kò yíra ní sí sọ́kárì ẹ̀ lè rí tú. Pàtàwọn láti rí kẹkẹ ju kìtàbà àti súnnà lọ ní wọ́n tẹ̀lé. Kò yíba ní sí wọ́n ní bọ́ bá sọ̀rọ̀ báyìí, kìtàbà àti súnnà wọ́n fi sọ̀rọ̀. Kódà bí wọ́n bá ṣe gbọ̀nsẹ̀, kìtàbà àti súnnà wọ́n fi ṣe gbọ̀nsẹ̀ lálù súnnà. Àdísù Abi Hurairah, bí wọ́n bá ṣe gbọ̀nsẹ̀ sẹ́, kìtàbà àti súnnà láfi ṣe gbọ̀nsẹ̀ o. Pé bóò ni Al-Qur'an àti súnnà ṣe ní á ṣe gbọ̀nsẹ̀? Ìtàn wínú kọ máa jẹ kọ máa lọ sí ké gbọ́yé. Bóò ní Kùránì àti súnnà ṣe ní á ṣe gbọ̀nsẹ̀? Kódà bí yóò bá lù súnnà tó níyàwó bá súnmọ́bìnrin tí ó bá súnmọ́bìnrin rẹ̀, yóò tún tẹ̀lé kìtàbà àti súnnà. Àbíbẹ̀kọ́ ní sáà? Àwọn èékàn ṣe nǹkan kan lásán. So eléyìí báyìí lọ́fà ló fi jẹ́ pé kò sásìrí kan tẹ́nìkan fẹ́ tú. Àmọ́ gbogbo àwọn ẹgbẹ́ tó kù, àṣírí ń bẹ bámú. Àṣírí ń bẹ bámú. Bẹ́ẹ̀ bá ti ń tú bá bẹ̀ báyìí, lẹ́mọ̀ ara sí lẹ́mọ̀ tó àṣírí wọn pé kìnnìkan ẹ̀ wà sí àwọn Jàbàtà ni. Àṣírí ń bẹ láwọn Jàbàtà, àṣírí ìyálà yá àṣírí bí a jí ọmọ gbé bí ẹmà bí a ń fọmọ lọ́mọ lọ́kọ bí gbogbo orú àwọn dáradára báwọn, àwọn àṣírí tó pọ̀ gidi gan, bí a ń kọ́ ìyàwó bí ẹ̀mẹjọ̀lá, gbogbo àwọn rádaràdá báyẹn, bí ká máa ṣe nǹkan kọ̀kọ̀ ká má lè sọ gbangba. Nígbà tó jẹ́ sí pé ẹnìkan ló gbé kalẹ̀, kìí ṣe pé kìtàbà àti súnà, ẹnìkan Jàbàtà kan, jákujàku kan lákan láti ibì kan lọ́kàn wá from nowhere, tó kàn gbé kìní kan kalẹ̀, àwọn èèyàn kan sì ń tẹ̀lé. Òun náà ni wọ́n máa tú kìtàbà àti súnà fún wọn lórí ìfẹ́nú ẹ̀ bọ́ bá lè tú sí ni. Ibn Taymiyyah wrong, kìní kan wrong, òun nìkan ló correct. Dẹ̀dẹ̀rẹ̀ nìkan ló correct. Bẹ́ẹ̀ pé kéwú kò rí kéwú ké. Àwọn ìbìnrin kéwú, àwọn ìbìnrin tí àmì àtọ́ jẹ́ pé ọ̀gá ẹran ní wọ́n ń gbé kéwú, àwọn wrong. Ìwọ tó ọmọ mọ̀dọ́bà tí mọ̀dọ́bù lè ìwọ lọ wá right. Nǹkan rú tí ẹ̀rí láyé àgbá kankan tó nìyàn lẹ́gbẹ̀ẹ́ kan. So Ọlọ́run bá lékẹ́ yóò ṣàánú wa. Ọlọ́run bá lékẹ́ láò ní sí wá ní ìjọ apá òsì. Ọlọ́run bá lékẹ́ láò ní sí wá ní ẹni ànù. La ilaha illallah. Ọlọ́run bá lékẹ́ láò sì ní jẹ́ kí á bá ọ̀rọ̀ wa dé ìkòríta kò yé mi má. Bí tí èèyàn ti wá wò pé, ah, àwọn eléyìí náà tún sọ ti wọn náà, àwọn eléyìí náà tún sọ ti wọn náà, kí wọ́n gbogbo ẹ̀ tí èyí mọ́járe. Ọlọ́run ní jẹ́ ká bá wọn sí ń bẹ̀. La ilaha illallah. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah, wa arina al-batila batilan warzuqna ijtinabah, wa la taj'alhuma multabisan alayna fanadil. برحمتك يا أرحم الراحمين. أقول ما تسمعون، أستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب. Naam. Ìkéde méjì ń bẹ síwájú ká tó parí.
Pósítà kan bẹ́ bí báyìí, a fẹ́ ìrànlọ́wọ́ àwọn tó bá lẹ pósítà náà. Àmọ́ àwọn ibi tá a fẹ́ lẹ̀ mọ́ jù, ní ta fún ní ibi tá fún ní priority dáadáa, àwọn àdúgbò bí táwọn ọmọ Jàbàtà bá máa ń pọ̀ sí dáadáa, bí irú àdúgbò yìí, bí irú Gàmbàrí, bí irú ọjà gbọ́rọ́, bí headquarter àwọn Sùúrùlérè, bí agbó ọba, gbogbo bí tẹ́sábà máa ń pọ̀ sí yẹn. Pósítà yìí afẹ́ ẹ̀bí sábó láì tàwà yìí náà afẹ́ kábàwà lẹ́ ẹn tí ọlọ́ọ̀bà lè jábá fún ní okun àtagbára tí bá sì gbìyànjú yẹn. So pósítà náà, lecture kan ni ló fẹ́ wáyé ní Ìbàdàn ní on 14 and 15 ní inú oṣù táwà yìí. Lecture yẹn fẹ́ wáyé ní Ìbàdàn. Topic lecture yẹn, wọ́n ní sab'atun min dalalati takfiriyyati al-asriyya aljabatiyya hadahum Allah wa alaqatuha ma'a dalalati al-khawarij al-asliya. Wọ́n ní seven things among astray of this time at Takfiri, the Jabatalisms and its collaboration with the falsely Khawarij. Wọ́n ní méje nínú àwọn ànù àwọn àtẹ̀kìríyà, àwọn tí ìjọ tí wọ́n pè yàn ní kéfèrí àsìkò wa yìí, àwọn Jàbàtà, kọlọ̀bà lè rọ́bà fọ̀nà mọ̀ wọ́n, àti ìbátan rẹ̀ pẹ̀lú àwọn ànù àwọn Khawarij ìpìlẹ̀. Ọ̀ títí topic ọjọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn, ọjọ́ 2 ló fi wáyé. Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, manhaju talaqi inda Salafi, inda salaf wa mubayanatu ahli zayghi wal ahwa fi dhalika. So wọ́n lẹ́yìn bó rẹ̀, methodology of Salaf in taking evidence and clarification of people of desire and innovation in that. Ọ̀nà tí alùsúnà jama'a ma fi ń mú ẹ̀rí àti bí alùsúnà jama'a bá ṣe yàtọ̀ gédégédé sí àwọn tí wọ́n ti sọnù, àwọn tí wọ́n ti gúnríkò nínú níbi ìlànà òdodo àtàwọn onífẹ́nú níbi ọ̀nà táǹgbà mú ẹ̀rí, ọ̀nà tálùsúnà ti yàtọ̀ sí wọn. So òun ni lectures méjèèjì yẹn. Yóò wáyé ní venue tó ti wáyé, the Brown Mosque, Asia orí ẹrù, Masfala area, Ìbàdàn. Asia orí ẹrù ni sí Asia orí ẹrù ni? Nǹkan sí ọ́ ni Asia orí ẹrù kọ́, Asia Nàìjíríà yìí. Yóò wáyé ní 14th and 15th October 2017 tàwàyí ní aago 10 títí di aago 5 ọ̀sán. Láti wọ́n ní tó ń jẹ́ wà, àmà àti ìmọ̀ yóò mọ́ yóò jẹ́ wà o. So èyí wọn ẹbí àwọn elétò lérè. Àwọn olùbásọ̀rọ̀ wọ́n ní di Fadilatul Ustaz Abu Abdul Witri Suleiman bun Abdulaziz Aláṣẹ. Àfá tí a ń gbé ọ̀rọ̀ wá nígbà tí àfá ẹ̀ẹ́sẹ̀ kó ń Jàbàtà tán fọ́ ọ̀rọ̀ ẹlẹ́ran ajẹran ajẹran, so tán kọ tírà lórí ọ̀rọ̀ ẹran báyìí, tọ́lọ̀ ń padà fi bí ọ̀rọ̀ ẹran yìí tọ́lọ̀ bá ríká padà fi ṣe ìfisípayá ìmọ̀nà fún àfá yẹn. Ọlọ́run bá ríkẹ́ láti ṣàánú àfá yẹn dáadáa báyìí. Kò rí báyìí nísìn, gbogbo àwọn mọ́kífù àwọn alùsúnnà ni wọ́n ti wà lórí ẹ̀. Gbogbo àwọn mọ́kífù Jàbàtà, gbogbo bídà ní kúfùrù gbogbo dáradára jágbàjàgbà táwọn Jàbàtà bá káàkiri yẹn, ó ti kú lọ́pọlọ. Kò rí báyìí nísìn, àfáwọn ni alákọ̀ọ́kọ́ náà àwọn èèyàn tí wọ́n kọ sí báyìí, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, kọ́nà bàlẹ́gà kọ́ bá sọ wọn, kọ́nà bàlẹ́gà kọ́ bá fi wọ́n rìnlẹ̀ lórí súnnà dáadáa. Ẹni ẹlẹ́kejì, Ustaz Abu Radiya Yusuf bun Abdulaziz, Imamu Alata, Ìbàdàn ni wọ́n. Àwọn àti àfá alákọ̀ọ́kọ́ yìí, àwọn méjèèjì ni wọ́n jọ kúrò nínú Jàbàtà nígbà kan náà. So Ọlọ́run bá lè gẹ́lájọ lú ìṣẹ̀lẹ̀ yìí láti lájú àwọn méjèèjì ni. Ẹni ẹlẹ́kẹta, Ustaz Abu Abdillah Abdulrazak Ejigbo, nílọrin bí làwọn wà. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí kílẹ̀ ń parí lẹ́rìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ní wọ́n jẹ olùbánisọ̀rọ̀ níbi lecture náà. So a wá fẹ́ kí wọ́n bá wa lẹ́mọ́ àwọn ibi tí àwọn ọmọ Jàbàtà bá mọ́ haìdì sí dáadáa. Pé bá ní sí yìí, so àkàbà wa lẹ́mọ́ bẹ́ẹ̀ àtàwọn àdúgbò tá ti rí pé wọ́n máa ń rìn sí, àti bí tá ti rí páwọn àwọn èèyàn tí wọ́n ní interest nípa àwọn tó ti rí tó gbé àjálù kan tó fẹ́ rẹ́ bá àwọn Jàbàtà báyìí. Àjálù lélẹ́yìí, irú eléyìí báyìí báyìí láàmà rí o.
Wala la ilaha illallah. Àwọn ní ká máa dá fi sabilillah ta máa ń gbà. So ìkéde ẹlẹ́kejì ni ẹ. Hádà wallahu a'lam, subhanahu wa ta'ala, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.